Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lẹ́yìn ikú sáré kí n yọ Alọ́ba kúrò. Ẹ wo bí ìkan náà ní gbogbo ẹ̀. Ẹ má tọra yín. They are all the same, they belong to the same thing. All of them are the same. So ẹ jẹ́ ó máa já lọ́ba yẹn lọ ń tẹ́ mọ́ lẹ́ẹ̀mọ́ o. Quest for justice is beyond what people are seeing. I need to be honest with you guys. But pé Mohbad ò ní rí justice, and every person, àtẹni tó mọ̀ pákó ẹ̀, àtẹ̀yin tẹ́ múlẹ̀, àtẹ̀yin tẹ́ dá Mohbad, àtẹ̀yin gbogbo yín, you pay for your crimes. Bọ́lá ń ṣe fẹ́ kó lọ nìyẹn, so that people can learn, so that when people are related by blood, èmi ni mo bí, èmi ni mo ṣe kíní kan, blood is not family. Ìwà tó bá wù ló máa determine are you blood related or not. It is in this Mohbad's case some of you would have to have a rethink and go and look for the real definition of family. I must give kudos to the Nigerian police. I must give kudos to the AIG, Assistant Inspector General of Police in Zone 2. I give you salute again, I give you salute again, I give you salute again. Gbogbo àwọn ọmọ tẹ bí wọn ò ní ṣọ́kú. Ẹ̀yin náà ò dẹ̀ ní di àgbàyà. I can see patriotism. I can see honesty. I can see ohun tó mú ọlọ́pàá. I see, mo ń rí ọ̀gá ọlọ́pàá tó ń sọ fún mi lẹ́ni pé ohun tó máa mú òun gba owó ní ọwọ́ side ibẹ̀ yẹn, irú owó orú yẹn, Ọlọ́run ò ní jẹ́ kóun gbà á. Kọ̀rọ̀ yẹn kébi apá òun. I begin to say, God, these are the people that I want you to elevate. God, these are the kind of police I want you to elevate. They would have defeated us today. The real truth is, when I saw some moves, there are so many things that should have happened about 2, 3 weeks ago. And then, of course, they change one or two of the police, and then suddenly again, our letter. They wrote a petition against me, and they wrote all their junks inside. Wọ́n wá ń tọ́ yín pé bàbá kan pè. Ọlọ́run tí Ọlọ́run. Anyway, mo tiẹ̀ dúpẹ́ pé irú ẹni tó ń dárúkọ yẹn, a very senior advocate like that, mo dúpẹ́ pé kò ń ṣorúkọ mo bá ń bẹ̀, because wọ́n á ti rí fíìmù ní èní gidi, nǹkan máa ti bàjẹ́ mọ́ wò ó, wọ́n á rí fíìmù gidi. Ọlọ́run yọ kò ń ṣorúkọ mo bá ń bẹ̀. Ọ̀gá, you are a senior lawyer, a senior advocate, a human right. Ẹ má dá sí gbogbo kíní mọ́ o. Ẹ má yẹ kó forúkọ yín sí mọ́ o. Lọ́dọ̀ àwọn lọ́yà tí sùtù wọn kó dùn yìí, irú àwọn yẹn kọ́lé mi ẹ̀ẹ́mí yóò gbé. They keep deceiving you with my status, with what I represent off online. Nítorí mo ti gbéra mi lé, àwọn kan rò pé àwọn ti rí mi, wọ́n ṣọwọ́ lára ẹ̀rọ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí offline. Ẹ̀yin kọ́ lè máa mú èmi ẹ̀ ní mú àwa Break the Silence Foundation, the public, the youth, the students, ẹ̀ ní mú wa kọlu ọlọ́pàá. It's quite a shame. Quite a shame. Tó bá jẹ́ pé that video images tó wà ní fóònù yẹn, if the 3 seconds has nothing to do with what kpai Mohbad, by now, as a legal team, you should be bold enough to say, "Can you just show it?" In fact, ìgbà tí àdúrà ń bọ̀ ní press conference ló yẹ kẹ́ ti tẹ̀lé dání pé you are in a very secure environment, you have a projector, can you please play the full video, let them see ṣó jọmọ́ tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀, and you are calling our client's name.
Ẹ mọ̀ dí tẹ ṣe ń block, tẹ́ fẹ́ kí fídíò yẹn jáde, and you are deceiving yourself. Ẹ má kàn fi ti yín kó bá àwọn ọlọ́pàá tó ti build orúkọ, tó ti ṣe wàhálà. I am appealing, I am strongly appealing to the Honourable Commissioner of Police in Lagos State. Ẹ̀gbọ́n, you have built your name. I know how you built and how you worked hard to get to where you are. None of them, àwọn eléyìí kọ́ ló máa mú mi kọlù yín. They will never make me turn my back against you, Honourable Commissioner. You have a clean record. I'm begging you, sir. You don't know what is going on. They are trying to put your, please, sir, distance yourself from these people. They are epo lọ́gbé dání. None of those people that want to drag your name into this case care about you or your career or your children or your family name. They don't care if anything go wrong. Me, I respect you. My first day with you, I respect you, sir. The AIG, once again, I give it to you. You are a man of honor. The AIG Zone 2. That is one of the best police officers we have in Nigeria. His personal conduct, the way he approaches you, that kind of a police officer will never stick with criminals. Because of what? Nítorí ẹ̀yin jẹ́ bákan. So kí AIG fi position tó ti build kó wá dúró ti ìwọ kan nítorí ẹ̀mí ni mo wà ẹgbẹ́ ẹ̀mí ni kiri kan tọ́ dẹ̀ mọ ohun tó ń lọ, ṣé wọ́n jọmọ kékeré. But I have good news for you. That nonsense that you wrote is in the dustbin. They should not, please, they should look at it. Wunmi is, the case is in Lagos State Command. You are writing to an AIG that he does not have right to meddle into a case in Lagos State Command. Èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀? You are even lying that the case in a court. Which court? Ta ni wọ́n charge sí court? Which crime? Ṣé wọ́n ti charge client yìí ni? Case tí wọ́n coroner inquest is not a criminal court. No prosecution. Nothing has been presented. You are not calling it a court. A court where no charges, no defendant, no victim. And you are lying to police. Ẹ wá kọ́, ẹ wá gbé fún ọlọ́pàá, ẹni kọ́ gbé fẹ́mi, èmi ọmọ Fábíyì. Ẹ ń fìlọ̀kulọ̀ lọ mí o. N tí Ọlọ́run bá yín ṣe ni pé ẹ̀yin lọ́ọ̀yà yẹn àjọ pàdé níbẹ̀. Èyí ní ilẹ̀ máa padà lọ sínú certificate yìí tẹ́ máa lọ yọ sọ́nà mi kúrò. Èmi ò wọ́n yẹn tẹ́ náà, mo ní pẹ́ try gan o. Wọ́n tún bá yín fi internal memo, wọ́n fi gbogbo ẹ̀ sí. Èmi mo bọ́ta sọ fún yín. Ok, fún ìtẹ̀tù wá ṣe yẹn sìn lórí pé kí Wùnmí kó lọ síbẹ̀ yẹn, èmi àti yín tó tọ́ máa make sure pé governor àfojúkojú báyìí. Tábà fojúkojú, governor's office yẹn má dábẹ̀rù, máa lọ pariwo wọ́n Wùnmí yẹn, present yourself. Wọ́n ń wá ẹ ní Zone 2. Ó kàn dùn mí pé inú mi dùn pé AIG ò fọwọ́ sí dọ̀tí, so kò sí bóyá fẹ́ sọ àwọn ò sọ pé kó má wá o. Wọ́n á bùṣà wọn ní o. Ọlọ́run bẹ̀yẹ tẹ́lẹ̀ gbófẹ́ lẹ́lẹ́ni. Gbogbo nǹkan dọ̀tí, ẹ pera yín lọ́ọ̀yà, wọ́n pèèyàn kókó wá down question, ẹ̀ ń gbé sá. Thank God, Nigerian people, thank God we have honest, forthright, accurate police officers. Yàtọ̀ AIG pẹ̀lú àwọn one of and to head the team. These people are standard police officers. Gbogbo yín tẹjọ́ ń tẹ́ ń pariwo àwa justice, ẹ mọ nǹkan tẹjọ́ ń ṣe, ẹ mọ information tẹ́ ti pass fáwọn tó wà tó commit crime yìí. You know what you have told them, you know what ẹ kàn ń tọ́ àwọn. Anyway, tàbá sọ́nsìn wá ní wọ́n ń drag èèyàn kan wá ṣe gbọ́ ẹ̀, but ẹ mọ ohun tẹ́ ń ṣe, ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀. Mohbad ti gbé àdá, ó ti gbé láwọn tó kú bíi tiẹ̀ pé èmi lè má lè ṣá ìyá mi pa, mo lè má lè ṣá bàbá mi pa, mo lè má lè ṣá àbúrò mi pa. Ẹ gbà yìí, tẹ bá ti bá ségesège lọ́wọ́ ẹ, ẹ kóbo wọn.
Wọ́n á rún yín bí, but kò ń ṣe kíákíá sìn. Ó máa kọ́kọ́ gba justice, àṣírí yín máa tú. Á ṣe wàá make sure pé gbogbo yín lẹ máa kọ́tẹ́ jẹ́ àwa fi hàn yín. Nǹkan kan ò lè ṣe mí. Ìkan sọ pé bóyá fìlà ní kinní kan wà, ẹ jẹ́ ń ṣí fìlà. Abẹ́ẹ̀rí wọ́n ní kinní kan ní fìlà kinní kan lọ́ọ́ ṣe. Kò ń ṣe àwọn búyọ̀ òmù kékeré o. Àbí oríṣàlẹ̀ rí? Ṣé mi ò ṣí fìlà jọ́ tí mo ṣe last press conference? Ṣé suit kọ́ mo wọ̀? Ṣé mo wọ fìlà sí? Ẹ̀kọ́ bọ̀ sórí social media, ẹ̀kọ́ tíọ́rì burúkú lẹ̀ fáwọn èèyàn. Wọ́n ní fìlà mo fi ṣògùn. Èèyàn kan ló sọ fún mi, èmi ò lísìn, èmi ò gbọ́. Èèyàn kan lọ́kàn fi ṣe ẹ̀yẹ iṣẹ́ ọ̀dọ̀ pàpàrà mi kan ní wọ́n ní forí fìlà ẹgbẹ́ tí bá yọ fìlà kọ́ bá ṣe bí wàá jẹ gbèsè o. Ṣé mo ti wá di abìjà abìjà òṣà àti ikù alápìrí síwọ̀ èmi lẹ̀ ń pè ọ̀fọ̀ mélòó mo lè pè? Ṣé mi lè pọ́ òkè? Àrígiri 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 wọ́jà ikú níbẹ̀ lọ́nà àyàgò fún mi, àìsàn níbẹ̀ lọ́nà àfarapamọ́ ìlàwòrì kó máa gbé wọn dè. Aṣọ òbóró kí lápò téèyàn bá momi á gbé mi, béèyàn bá fẹ́ ya só máa gàdí ni. Ó yá ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbé pa àríta, ó yá àbí ọlọ́yin pọ̀ fún àgbèrè àrígbèmídélé àwọn ọ̀tá mi. Ó yá dáná fún mi kí n yá àṣekù ká ṣe fíìmù. Ó yá ọ̀fọ̀ náà ṣáà ní gbogbo ẹ̀. A ti yọ fìlà sí i o. Wọ́n tún play audio kọjá tiẹ̀, ó bóyá mo tiẹ̀ rí audio wèrè yẹn tó ní bàbá ìyá láyà òun mi ìgbọ́ orí ilé ayé mi. Àṣàwọn ilé tiẹ̀ ti ṣaṣẹ́ lóríṣiríṣi, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti ṣe mọ̀ pé ókè o, Yomi ṣe a máa rún pa o. Mo ń bọ̀ o. Mo kàn báyìí pé ẹ dẹ̀ fẹ́ sọ́ di Indian film mọ́ mi lọ́wọ́. Kọ́ máa mú kọ́ máa pè ta ni. Ẹ jẹ́ bá mi power tap kí n tó play anything. Ẹ jẹ́ ká kọ́kọ́ 50,000 likes, 50,000 likes before I play anything. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Justice ta máa gbà tá máa formation yín lọ́wọ́. Ṣé àwa gọ́ Nàìjíríà ń ta mọ bó ṣe ń lọ? Ṣé gbogbo ẹ̀kọ́ láàrin yìí? Ṣé bá kàn ń fọpọ́ pé òkè o kí ìjọba lo normal level kọ́ ṣe fúnra wọn. 27th, we're gonna be coming out. Mi ti sọ fọlọ́pàá, ẹ lọ ṣe, ẹ lọ wá wọn, look for them. Ọ̀tẹ́yìn bá mọ̀ pé ẹ̀yin lọ́ọ̀yà yẹn ó ṣùọ̀ fún yín, ẹ kàn fi bá mi ṣeré wò pé okay, this is Wunmi's address or ibi tó wà lélẹ̀. Ẹ kàn kéṣù kọ̀ tiẹ̀ kàn bá mi ṣe yín fẹ́rẹ́fẹ́, kó má ṣe yín púpọ̀ jù, kó kàn ṣe yín fẹ́rẹ́fẹ́, bóyá àwọn tẹ kọ lẹ́tà sí ọmọ wa mú bẹ́ẹ̀ àbí wọn ní mu. Ibi tí ọlọ́pàá ti máa ń dúró ti criminal tó máa fi real people that are fighting NGO lẹ̀, ẹ wá sọ fún mi. Ẹ fẹ́ yí orí Nàìjíríà, ẹ fẹ́ yí kodò. Ó dàbí pé ẹ̀rí lìmọ̀ nǹkan tó ń pè ní NGO. It is the NGOs that even do more. They push more laws, more ideas into the society to cushion the effort of government. As a matter of fact, government gan máa tún fún NGOs lówó láti a lè má lè dá ṣe, kò ṣe dá ṣe. So you expect that they will be ignoring NGOs and then ẹ mọ mí ní NGO. Ṣe ẹ̀rọ bí nítorí pé àjọ nítorí àjọ ẹ̀rọ bí TikTok. You would really understand. Ẹ bá déwájú adájọ́ lè máa mọ̀. Àwọn lọ́ọ̀yà yín kúkú mọ̀ ọ́ kò sótọ́ fún yín ni. Your lawyers will not tell you the truth. Ọlọ́run wo, Ọlọ́run agbẹ́mi àti lọ́ọ̀yà àjọ pàdé níjọ́ kan. A máa pàdé very soon. Ṣùgbọ́n ohun tó ti mú yín tẹ́tí sọ pé kò yẹ kó yọjú síbẹ̀ yẹn. Mi ì gbọ́dọ̀ rí yín jọ́ tó bá padà mú Wùmí síbẹ̀ yẹn o. Ẹ máa rí, a gbọ́dọ̀ rí yín o. Kẹyà gbọ̀nà kóòtù lọ. Níbi ẹni kẹ́tì lọ máa pariwo pé wọ́n ti padà mú òkò yẹ kọ́ mú òkè lọ kóòtù lọ fake law fún wọn ní kóòtù. Kẹ́wọ́n bẹ́ẹ̀ máa ṣe lẹ́yà. Ó kàn ń dá gbogbo wèrè ẹ̀ kàn ń dùn. Ẹ fẹ́ máa threaten, ẹ fẹ́ ìbí wàá wà náà ẹ fẹ́ máa dípò kò ṣe gbogbo yẹn mú. Dáadáa. So guys, we're making effort to the Wọ́n ní mo fi kíní sí fídíò. Àwọn wèrè iṣẹ́ sẹ́lò. Wọ́n ti sọ bẹ̀lẹ́lẹ́. Lè sọ pé mi ní mi lóògùn. On the 27th, we're going to be having our mega rally. We are applying for Freedom Square in Ojota. So if it is approved, which of course it will be approved, because the reason why Lamati approve it. From Maryland, we're going to be having a huge, everybody should turn up. We walk down to Ojota Freedom Square, and then we all enter into the Freedom Park where we would have set up the hall. So we're going to be appealing. Let's make our presence known that day. All these things, we're going to be playing it out. And we're going to be showing to the world why they must listen to us, why the police must go after. They must go after her. So if on the 27th we play all this evidence, the whole world can see again, because it will be sequenced and everybody will take time. At law, at dúró, everybody must take time to see. So we all must troop out. All of us must come out. No violence, no destruction of public property, no anti-government shouting. I like the government of Governor Babajide Sanwo-Olu. The government is doing well. New things are coming to Lagos State. Lagos is doing well. So, but we have right to assemble. We have right to come together and express ourselves. So we are going to be having a peaceful assembly that is going to be devoid of saying, oh, let's no. It's the government that is doing well. The governor of Lagos State is not against Mohbad getting justice. So please let us note this. Tabarẹ́ni tó ń ọ̀tí ẹ̀ lè wá bẹ̀ náà. So we're going to be doing that on the 27th. Mi ìgbọ́ nílé ayé mi. Wọ́n náà ti ṣe oríṣiríṣi nǹkan. Wọ́n ti sa oríṣiríṣi nǹkan sí mi. Wọ́n ní week ta fẹ́ mú yìí, a ti wà ní Tuesday. Wọ́n ní àwọ̀ agbára máa bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀. Ọwọ́ Olúwa ń bẹ lára mi o. Èmi ò mọ̀ agbára tó lọ́fẹ́ jù. Ẹja máa retí ẹ̀. But whatever ọwọ́ agbára lára ẹ̀ lẹ́nìí sí, àti rún lára ọwọ́ agbára wọn yẹn, mo ti rún pa. So tẹ bá rá àwọn tó sáré ń bẹ́ jáde, àwọn tó ti tanra wọn pé ọ̀ ó máa dáhùn sí, wọ́n máa pè é pé àwọn òṣèkínní kan akọ̀rí pé stock ni ń pé alára nǹkan tó ń pè lọ́wọ́ agbára wọn nìyẹn. Ẹ bá mi ṣàlàyé fún wọn pé ẹ ti òfò ọjọ́ kejì ọjà, ẹ ti ta lose. Mo wò báyìí, mo ń kiri, kí ni gbogbo òyìnbó padà, kí ni gbogbo náà dọ̀rọ̀ rẹ̀, kí ni gbogbo náà dọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó sìn láti Èkó, I travel from Abeokuta again, look at again. Bọ́ ṣe wò pé káwọn máa dà mí láàmú nìyẹn. Wọn ò dẹ̀ pé èmi gan ráyè. Òun wá kí ni tí gbogbo yẹn sọ.
Problem. It's a poor people problem. If there's anything that I've learned, is that we can only fix this world together. We can't do it divided. I cannot emphasize that enough. We can't let the desensitivity seep in. We have been denied opportunities since the beginning of time, and still we prevail. So when we're marching and protesting And posting. Tell your friends to pull up.
Pull up.
Imagine what we could do together.
Together. Tell your friends to pull up on the 27th.
Problem. It's a poor people problem. If there's anything that I've learned is that we can only fix this world together.
Listen up.
We can't do it divided. I cannot emphasize that enough. We can't let the desensitivity seep in. We have been denied opportunities since the beginning of time, and still we prevail. So when we're marching and protesting and posting, tell your friends to pull up.
Tell your friends to pull up.
Imagine what we could do.
Ẹ wo bí a ṣe máa bọ́, kò ń ṣe border nìkan ni máa lọ lọ́tẹ̀ yìí o. Gbogbo ibi tí má ti lè pariwo ń sìn. Wunmi, there is a warrant of arrest on you and you must answer it. Kò sófin tó sọ pé you must not answer it. Your lawyers are deceiving you and they are making your case worse. Gbogbo àwọn tó yẹ kó gbọ́ máa gbọ́. Ohun tẹ́ fi lọ AIG yẹn, ayé máa gbọ́ pé ti fi ìdọ̀tí lọ. Ẹ gbé petition yẹn jáde. I double dare you kẹ́ post ẹ̀ sórí social media. Káyé wá rí bẹ́ẹ̀ ṣe rubbish position AIG. Ẹ yọ orúkọ, ẹ forúkọ tèmi tẹ kọ sínú ẹ̀. N tó jẹ́ pé anybody below the AIG cannot tell him that sir, the case is here, you cannot attend to it. N tó gbọ́dọ̀ sọ fún AIG lẹ́nu. Anybody below him cannot tell him that. Kábọ̀sibọ́sí in the same case, petition tẹ́mi kọ lọ sí AIG. Níbo lẹ fẹ́ fi attempt to fraud me? Attempt to fraud me yẹn wà ní any court àbí corona tẹ̀ ń ṣe. So kọ́yọ̀ yẹn dànù torí pé ẹ̀yin ti ṣe kiri, kọ́yọ̀ yẹn dànù, kọ́ má débi lóhùn lórí yẹn. Ẹ̀yin lẹ bí mi sí Nàìjíríà, ẹ̀yin lẹ ní Nàìjíríà. So tó bá ti gba 3 million lọ́wọ́ mi, kémi kí n kákò bí ẹran orísun. Àti pé wọ́n gbà àti wọ́n fẹ́ attempt láti gbà, same crime ni. So kọ́yọ̀ yẹn dànù, ẹ̀dẹ̀ ní ẹ lọ sí law school. Ẹ máa pera yín lọ́ọ̀yà gbàtẹ́ gbogbo suit yín dùn ló kàn kó. Gbogbo ìsàlẹ̀ ìsàlẹ̀ gbogbo shoe yín ti gẹ pọ́ǹkì. Orúkọ mi sí lọ́dọọdọ. Nígbà tí wọ́n á ní pé o, wọ́n fi ilẹ̀ hàn ni. Ṣé nítorí pé tíṣe ẹ̀ lọ́sìn kọ́ máa investigate? And you must tell people there is no way. Criminal cases like this does not have statute of limitation. Even if a case is already in a trial court, kí wọ́n ti máa ṣe ẹjọ́ yẹn lọ, anything can be sent to police pé, you know, the case come, there is so something ID so so place or some people are clinical, police will still go and investigate. Tó bá rí nǹkan kan míì, they will bring it to court and add it as additional evidence. Even as at the time of kó fẹ́ give a judgment, kó fẹ́ give judgment, police sì lè lọ ṣèwádìí lórí case yẹn neutrally. Ẹ̀yin wá ń ṣàlàyé jurisdiction fún a whole AIG. Anyway, kanga ẹ mọ̀ nǹkan tẹ package jọ síbẹ̀. Ẹ fẹ́ fi deceive ọ̀gá ẹlẹ́lẹ́ni tó yẹ pé he has built his career. Ẹ fẹ́ fi murder case, ẹ fẹ́ fi báyé AIG jẹ́. Ok, ẹni tó wà ń bẹ̀ ni pé ẹ̀yin lọ́ọ̀yà, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ok, irọ́ ni mò ń pa. Ẹni kú Wùnmí bọ́ta kó kọ̀ sọ pé ibi báyìí ló ń wà, ẹ kàn fi gbé mi ṣeré wò. Ibi báyìí mo wà o. If you know you are true, oya, come and arrest her or do whatever you want to do. Ṣe bọ́ at least mi ṣáà lè lọ́nà. Ẹ bá mi dúró tì bẹ́ẹ̀, kẹ́yìn náà, ẹ̀yin tẹnu pẹ́ support, ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ jókòó síbi tó wà pé come to so so address. Káti ẹ̀ tibẹ̀ yẹn wò. Tó bá yẹ pé lóòótọ́, at least ẹ ti kọ́, ẹ̀bẹ̀ ti kọ́ petition, ó dẹ̀ wà effective, ó yá, ẹ lọ́dọ̀ wò. It's quite a shame. Ẹ rírí ẹ sí rírí mẹ́ tó bá yín, ẹ mẹ́ tó bá yín kó case ṣá. Tó bá jẹ́ pé èmi ẹ sọ pé ẹ ti kọ́ pé ẹ̀bẹ́yìn lọ́ọ̀yà lẹ́yìn, èmi NGO lè ní. Ẹ sọ pé Mr. Yomi, our client is in so so place, or tó bá wà lọ́fíìsì ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ̀yin lọ́ọ̀yà tẹ kọ́ yẹn, ẹ kàn sọ pé ẹ ṣe live video pé this is our office, our client is here, we double dare you. Ó yá, ẹ kàn bẹ́ẹ̀ mi dán wò láàárọ̀ la, kẹ́kọ̀ọ́ flash mi wò.
Ẹ má yẹ kó pẹ́ jù bẹ́ẹ̀, ẹ kó lo one hour mẹ́ péré, ẹ má jẹ́ orí jìnnà, ẹ kò fílẹ̀ one hour. Ẹ máa yí orí òfin, ẹ ṣe rọ́dọ̀rọ̀dọ̀. Kí ló wà ń bẹ̀? A ní kẹ́ ṣe nọ́mà, kò ní sùúrù, kò kọ̀ yọjú yọjú fẹ́rẹ́fẹ́. Kọ ẹkọ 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 fi bá mi ṣeré wò.
Is that?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ kọ bá mi kọ Yomi, Wunmi please, Wunmi please give your address, Wunmi please give your address. Ẹ kọ bá mi kọ Wunmi please give your address.
I think you're on the phone.
Kó kọ̀ fi bá wa ṣeré wò.
Oh, what about TM?
But this is where I am.
Just tell me TM and IW. Is there any?
All right, let's pick people up. Don't forget, we're going to be talking more of the 27th because the more we speak out, and this one is a bigger platform that we're trying to I am saying, which school, which Liam school? Ṣé Liam là ń wá ni? Òun ò ní lọ́bẹ̀. Máa wo tí wọ́n bóbó yín pẹ̀lú kinní kan lọ school, bóbó fake fídíò tó ti yà tipẹ́. Ṣé òun lè gbé lẹ̀ ni? Wunmi, ẹ kàn sọ pé Wunmi, drop your location. I beg you in the name of God, drop your location. Èmi báyìí mo wà o, AIG o, you can never, you don't have the legal right to invite me or to you. That means even the AIG cannot invite you. You are invited. Oh, tí mo ń tọ́ pè é fún, lọ́ọ̀yà tí sọ pé kò lè wá. Kí lẹ mọ̀ tí AIG pè fún? Was it written in the invitation? That is how you make people commit serious offense. How can they invite you in the police station? Invitation, they told you why they invited you. They didn't tell you why they invited you. Call AIG wants to see you. Your lawyer is writing back that she does not have right. Báwo lẹ ṣe mọ̀ pọ́rọ̀ yẹn lọ́pọ̀ yẹn fún? Ó mọ̀ bóyá kàn nílẹ̀ ẹ̀kọ́ kọ̀kọ̀ wá tọ̀ wọ́n lẹ́sìn case nǹkan míì. Ẹ wá ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ̀ ń kọrú yẹn. Ẹ má worry o. One day for the thief, yẹ máa ń play orin yín padà. I don't know when. Ṣùgbọ́n èmi ò ìta ti yọ kò sí. Ẹnu ẹ̀ lájọ wà tí ò ń bolówó nú. Ẹ tiẹ̀ rí àbá ṣe gbóná dọ̀ èmi lẹ́ ń ṣe gbó pálapàla ẹ̀ pẹ̀lú. Make it make sense now. If police send you an invitation, they will never tell you who wrote against you. They will never tell you why they want what they are investigating on. They will say, please come. We want to ask you. Maybe they want to ask you a question. Maybe they need you to help them. Maybe they need you to put light on something. You cannot voluntarily preempt. How can a lawyer preempt why his or her client is being invited? Kí ló mọ̀ tó investigate? Kí ló mọ̀ tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Ṣé mi ni police ni? And now you want to tell the judge, pé okay, oh, you suspect it's also, that's why you don't want to answer the AIG. They will tell you, ah, why are you coming to tell us it's so-so case? It's because your conscience is not clear. You and your lawyer. Anyway, the lawyer fẹ́ ṣe tẹ́lẹ̀. It's because your conscience is not clear. How can a lawyer be writing back and say, because of social case? Who told you? Níbo lẹ ti rí? Ṣé invitation ọlọ́pàá wọ́n sọ síbẹ̀ ni? How do you want to preempt what the AIG need you for? Why will you preempt what the police needs you for? Ẹ fẹ́ bàálù yìí jẹ́. Àwọn tó wá ń dáràn, criminals are now beginning to dictate for police because a lawyer can write. Ẹ̀yin lawyer yẹn má worry, orúkọ yín ti wà ńlẹ̀. Mò ń retí ìjọ́ tá bá jọ pàdé. Tó bá ti padà, ó máa padà wá fún rẹ tó ráwọ̀ ní dákẹ́. Àwọn máa pariwo everyday. Tó bá ti ṣúọ̀ fún yín, ẹ pè mí lẹ́jọ́. Tẹ́ bá lẹ̀ ti pè mí lẹ́jọ́, mo gbọ́dọ̀ rí tí bá ti ẹ lẹ́jọ́ tẹ́ fẹ́ ṣe. A máa jọ fojú kanra wa. Mi ìgbọ́rú ẹ̀rí ní ayé mi. How can these ones, how can they be lawyers? There is no way police will invite you and you will be telling them the details of the invitation. How do you know?
How did you know?